Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Very big thanks to Chief Imam of Ògbómọ̀ṣọ́. Mo really appreciate yín. Gbogbo wa, ẹ jẹ́ ká sàmì àdúrà yìí. Ọ̀rọ̀ tí yóò ṣẹlẹ̀ sí wa, tí ẹnu ọmọ aráyé yóò kò, tí àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, àtonílé, àtàlejò, tí wọ́n mọ̀ rí wa gẹ́gẹ́ bí ẹni tó dáa, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀. Òun náà ní ikú, nítorí tó jẹ́ pé ọjọ́ tá a bá kú làádèrè èyàn sùn ọ́ láàyè. Ìgbà tí Chief Imam of Ògbómọ̀ṣọ́ tí mo ti jáde, mo jáde, mo béèrè lọ́wọ́ bàbá, "Bàbá, kí ló dé tí ẹ tí jáde kẹ́ ẹ sọ̀rọ̀?" Wọ́n jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ wípé gbogbo àwọn tán lọ́wọ́ nínú kidnapping Ògbómọ̀ṣọ́, wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ẹ̀yin ọmọ aráyé, mo lọ wo comment tó wà ńbẹ̀, ẹ sì ń drag bàbá, ẹ ń bú wọn, ẹ ń sọ wípé kí ni Kùránì wọ́n sọ, nǹkan tí wọ́n sọ lẹ́yìn òun náà ni wọ́n tún ń sọ níwájú, kò sí kinní kankan. Kí lẹ fẹ́ kí wọ́n ó sọ? Kí lẹ fẹ́ kan sọ? Nǹkan tí Kùránì sọ náà nù. Ẹni tó bá fìdà pààyàn, idà náà láà fi pa á. Nǹkan tí òfin Mósè sọ òun náà nìyẹn. Ní ìgbà tí Nàìjíríà wà ní Nàìjíríà, nǹkan tó fi wá sọ náà nìyẹn. Ayé ìgbà yẹn, onítẹ̀yàn bá jalè, tó jẹ́ adigunjalè, tí wọ́n mú wípé lóòótọ́ òun ló gbébọn tó ṣe kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́, kí ni òfin wá sọ? Òfin wá sọ pé kí wọ́n rà má gbà á, kí wọ́n yìnbọn, kí wọ́n fi pa á. Bẹ́ẹ̀ ni wọ́n fi pa Níní, bẹ́ẹ̀ ni wọ́n fi pa JB kinní kan, JP ọmọ Ọ̀fà àti àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé adigunjalè ògbóǹtarìgì tí wọ́n mọ̀ wọ́n. Bàbá yìí tún jáde, wọ́n sọ nǹkan tó yẹ kí wọ́n sọ. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ tó ń bú wọn, kí lẹ̀ ń bú wọn fún? Ẹni ó bá ṣe nǹkan tó dáa, ẹ jẹ́ ká sọ pé ó ṣe nǹkan tó dáa. Tí wọ́n bá ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ ká sọ pé wọ́n ṣe nǹkan tí ò dáa. Ẹ má jẹ́ ká máa fi sentiment sí gbogbo nǹkan. Ó ti fi hàn wípé ẹ̀mí ìkórìíra ò la fi ń pass judgement ní Nàìjíríà. Ẹ̀mí ìkórìíra. Kódà nǹkan tó yẹ kí bàbá yìí sọ, kódà gẹ́gẹ́ bí bàbá, ẹ̀gbọ́n, ọkùnrin, baálé, olórí, wo ni wọ́n sọ. Ẹ̀yin èèyàn sì ń against wọn. Kí lẹ fẹ́ kí wọ́n sọ? Kí lẹ fẹ́ gbọ́ lẹ́nu wọn? Kí lẹ wí ni wọ́n máa ń sọ. Wọ́n yẹn sọ pé kí ni ń bẹ níkùn rẹ̀? Ìtí bá ń bẹ níkùn èèyàn, òun náà lèèyàn máa vomit síta. Ní tó bá ti vomit, òun náà ní ń bẹ níkùn rẹ̀. Ìwọ tí ẹ bá wá gbàgbọ́ wípé nǹkan tí ń bẹ níkùn wọn ni wọ́n sọ síta, sẹ́ẹ̀la ikùn wọn ni? Kí lẹ fẹ́ kàn sọ? Ìka wa ti pọ̀ jù. We usually hate with passion. Why do we hate with passion? It's not good. We are all human beings. Let humanity reign. Let humanity reign. Let's show love to each other. Níta bá ti ṣe lánàá, tó bá ti lọ, ẹ jẹ́ kó lọ. Nítẹ́nìyàn bá ń sọ̀rọ̀ lé lórí lónìí, ẹ sọ nípa rẹ̀. Ẹ má jẹ́ kí títí tìtàná kó máa borí dáadáa. Téèyàn bá ṣe nǹkan tí ò dáa lánàá, ẹ má jẹ́ kó borí dáadáa téèyàn ṣe lónìí. What do people expect from him? I don't know.